Èmi làwọn aráàlú Tẹ̀tẹ̀rẹ̀gùn fàbùkù ńlá kan. Mo lémi mo nílùú. Wọ́n ní rárá pé lọ́lá lásán ni mí. Bẹ́ẹ̀ wọn ò sì bẹ̀bẹ̀ lọ́lá. Ó wo Elédùà ló dirí ẹwà fàkúkọ mi. Ògúnmákin, kí lógún ó jẹ tó fi bá ń jàjà sẹ́tẹ̀?
Agbolo ajé, ọ̀ka kì í jọka, ntọ́jọka lọ́lọ́ka jẹ́. Ogun kì í jiyàn, ogun ìjẹ̀kọ, owó tabua lógun jẹ.
Tó o bá wá lọ, tó o bọ̀, tó o jàjà sẹ́tẹ̀, gbogbo ohun tó o bá fẹ́ ni o náà sí, ó ti di ṣíṣe.
Ogun máa kí o, ọmọ ológun kútẹ́rẹ́, ọmọ ìṣàlọ́ ògùn. Òòṣà ní ẹsẹ̀ má ṣe kútẹ́rẹ́, ìjọ sábà gbòbí kútẹ́rẹ́ ní gboyún lọ́rùn ẹni.